Àgbàlá Gabriel, inú àkáǹtì Àgbàlá Gabriel ni gbogbo owó tí ẹ̀yin àgbáyé dá fún mi, inú àkáǹtì Àgbàlá Gabriel ni gbogbo owó yẹn wà o. Àgbàlá Gabriel ò fún mi ní one kọ́bọ̀ nínú gbogbo owó yẹn. Èmi ò dẹ̀ wá fi ṣèjà, mi ò fi ṣèbínú bọ̀ yín tó wá mú ọ̀rọ̀ yìí tó tún fi wá ń rúgbó, tó fi wá rúgbó débi wípé ọ̀rọ̀ yìí tó ti wá ń fa ariwo, tí ń fa lọ́bọ̀lọ́bọ̀ ni pé lákọ̀ọ́kọ́, à ń pe bọ̀dá kan ní Mr. Kẹ́hìndé. Mr. Kẹ́hìndé yẹn, followers Àgbàlá Gabriel ni. Òun náà máa ń san donation sí àkáǹtì Àgbàlá Gabriel tí Àgbàlá Gabriel bá ti gbé àwọn èèyàn tó níṣòro wá, tán nídìí help, tán nídìí donation láti gba owó, òun náà máa ń fi owó support Àgbàlá Gabriel ń bẹ̀. So Mr. Kẹ́hìndé yẹn, ó ti fẹ́ ṣe visa àti passport Amẹ́ríkà fún mi ńgbà kan. Àgbàlá Gabriel dínà rẹ̀, ó takùn tí ó ní kò gbọdọ̀ mú mi kúrò ní àkàtà òun, pé tó bá mú mi lọ sí Amẹ́ríkà ń sìn, ta ló fẹ́ máa fọ toilet òun, tó fẹ́ máa fọ ọ́fíìsì òun, tó dẹ́mi ni mo máa ń fọ toilet Àgbàlá Gabriel tí mo máa ń clean ọ́fíìsì. So from there, so Mr. Kẹ́hìndé yẹn, yes sir.
Ṣe sùúrù, ẹ bẹ̀rù Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ ṣe sùúrù. Gbogbo tẹ́ bá fẹ́ máa sọ lórí Àgbàlá Gabriel,
Yes sir.
ẹ bẹ̀rù Ọlọ́run lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀yin lẹ máa fọ toilet bẹ́ẹ̀ àti ọ́fíìsì ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir.
Ẹ sọ púpọ̀ lórí ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ lórí, bẹ́ẹ̀ lórí sir. Àwọn náà dẹ̀ sọ níjọ́ tí bàbá tí Alhaji Oríyọmí tí wọ́n mú mi lọ sọ́dọ̀ wọn, tí wọ́n fẹ́ lẹ́ bá wa settle ọ̀rọ̀ yẹn láàrin wa, tí mo ní kágbàlá Gabriel sáà fún mi freedom kí n máa bá tèmi lọ. Fúnra Àgbàlá Gabriel ó sọ fún lójú gbogbo ẹ̀yin, lójú gbogbo àgbáyé ńjọ́ náà lọ́hùn, ẹ lọ tó fídíò yẹn wò wípé èmi ni máa ń fọ ni mo máa ń fọ toilet, òun ni máa ń clean ọ́fíìsì òun, tẹ́ ẹ̀ bá gbàgbé ńgbà náà lọ́hùn. Bọ̀ apá abẹ yẹn kọ́ ni mò ń lọ, mo kàn fi ìyànnà náà ọ̀rọ̀ ni. Mr. Kẹ́hìndé yẹn, òun náà ló tún wá tún donate màálù tá a fi ṣe wedding, tèmi àti ìyàwó mi ṣe wedding, màálù tá a lò tá a fi ṣe wedding jọ wedding, Mr. Kẹ́hìndé yẹn ló fi màálù yẹn ránṣẹ́. Mr. Kẹ́hìndé yẹn náà ló tún wá lọ mimic, ló tún lọ ṣe video recording, ló tún lọ ṣe audio recording mimic. Èmi kọ́ ni mo sọ̀rọ̀ o. Mr. Kẹ́hìndé yẹn, à ń pe àwọn kan, àwọn kan máa ń ṣe àwọn, à ń pe àwọn kan ní mimic. Kò sí ohun ẹni tí àwọn yẹn ò lè lò. Àwọn yẹn ni Mr. Kẹ́hìndé lọ bẹ̀ lọ́wẹ̀ pé kí wọ́n lo ohùn mi, wípé kí wọ́n sọ pé èmi fẹ́ gba 5 million, pé kí n lè die down, kí n lè fẹnu mi die down case tó wà láàrin èmi àti Àgbàlá Gabriel.
Mr. Muyideen.
Ìyẹn ní Aláàjì.
Kí ni Mr. Kẹ́hìndé ó ṣe lọ ṣe báyẹn? Kí ni tiẹ̀ ń bẹ̀?
Ẹ ṣé sà. Ṣe rí Mr. Kẹ́hìndé yẹn, Mr. Kẹ́hìndé yẹn, Mr. Kẹ́hìndé yẹn, ọ̀rẹ́ kòríkòsùn ìlòun àti Àgbàlá Gabriel. Nígbà tí ọ̀rọ̀ ẹ ti ń rúgbó bọ̀, tí Àgbàlá Gabriel ti rí pé à òun mọ̀ tí ń wálẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen, ló lẹ̀dí àpòpọ̀ mọ́ Kẹ́hìndé yẹn tó fi mimic ohùn mi láti fi bà mí lórúkọ jẹ́ pé mò ń béèrè fún owó. Mi ì béèrè ₦1 lọ́wọ́ wọn. Fúnra ara mi gẹ̀gán mo dẹ̀ sọ, mo ṣe live video tí mo ní mi ì fẹ́ ẹ̀tọ́ kankan látọ̀dọ̀ Àgbàlá Gabriel mọ́. Iṣẹ́ tọ́lọ́run rán Àgbàlá Gabriel sí mi ló ti jẹ́ fún mi yẹn. Èmi náà dẹ̀ ti gba kádàrá, ti gba kádàrá. Ṣùgbọ́n láti yá pé wọ́n tún máa fi in tí mi ò ṣe tàbí ọ̀rọ̀ tí mi ò sọ jáde lẹ́nu tàbí tí ò ṣe tèmi tí wọ́n tún máa fi bà mí lórúkọ jẹ́ ní social media, ẹ jọ̀ọ́, mi ò fẹ́. Bàbá Kọ́lá Olóòtú, ẹ jọ̀ọ́, màá fẹ́ kẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run. In tí ó bá ṣe jú èèyàn, èèyàn sọ jáde, ó léwu, ẹ̀ṣẹ̀ ní níwájú Ọlọ́run. Èmi àti yín àjọ sọ̀rọ̀ pa 5 million kankan pé ẹnìkan kan fẹ́ fún mi 5 million. Bóyá nítorí mimic tí Mr. Kẹ́hìndé lọ ṣe tó lo voice mi láti fi bà mí lórúkọ jẹ́, tó ní mò ń béèrè 5 million lọ́wọ́ òun, Bóyá ìní Àgbàlá Gabriel pè yín jókòó kalẹ̀ pé kẹ́ẹ̀fì yẹn defend òun. Èmi ò mọ̀ ń pa ọ̀rọ̀ 5 million ó ṣe 5 million o. Èmi ò gba one kọ́bọ̀ lọ́wọ́ anybody o. Ebi ọ̀pá mi ń yó, ṣùgbọ́n Ọlọ́run ń wo àṣírí jíjẹ múmu mi o. Ọlọ́run ọba, Ọlọ́run ọba nìkan ló ń bo àṣírí jíjẹ múmu mi. Ẹ̀hẹ́n, so kò jù bá ń lọ o. Èmi ò béèrè 5 million lọ́wọ́ anybody o, kò jù bẹ́ẹ̀ lọ.
Alhamdulillah, a dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Allah. Ní tí àwọn fẹ́ clarify bẹ́ẹ̀, òun náà ni pé Mr. Muideen yìí, alhamdulillah, àáfàá tí Ọlọ́run ní kí wọ́n jọ wà papọ̀, wọ́n jẹ́ Sheikh wa Fọlọ́nṣọ́ l'Àbújá, àti èmi tí Allah kádàrá kí Mr. Muideen Àgbàlá Gabriel wá sọ́dọ̀ rẹ̀ bí.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, eléyìí tún gbẹnu tán o. Ẹ gbọ́rọ̀ tí Muyideen sọ. Muyideen ti jẹ́ ká mọ ibi tóun gangan ń lọ. Ẹ gbọ́ nínú ọ̀rọ̀ ẹ̀ ni, ó ní gbogbo owó táwọn èèyàn dá fóun, ó ní inú àkáǹtì Àgbàlá Gabriel náà dá gbogbo ẹ̀ sí, wípé Àgbàlá Gabriel wípé kò fún òun ní sísì tó kéré jù báyìí. Ṣe rí ibi tí Muyideen tó ń lọ, ó ti yé wa. Nǹkan tí Muyideen jẹ́ kó yé wa ń sìn ni wípé owó tán dá fóun kì í ṣowó kékeré, pé owó yẹn pọ̀ gan-an, wípé bóyá Àgbàlá Gabriel ó kọ́lé fóun, ó ṣe wedding fóun, ó ṣí ṣọ́ọ̀bù fóun, ó ń rò lọ́kàn ẹ̀ pé kékeré ni gbogbo nǹkan tí Àgbàlá Gabriel tó ṣe fóun yẹn nínú nǹkan tí àwọn ayé, nínú owó tí àwọn ayé dá fóun ẹ̀, kékeré ni Àgbàlá Gabriel yọ ń bẹ̀ láti fi ṣe nǹkan fóun, wípé owó òun tó sì wà lọ́wọ́ Àgbàlá Gabriel ó pọ̀. Nínú ọ̀rọ̀ tó sọ yẹn, máa rí i pé ó sọ bẹ́ẹ̀, ó sọ mọ́rọ̀ yẹn. Nígbà tó tún wá máa parí ọ̀rọ̀ yẹn, òun ò fẹ́ nǹkan kan, òun sáà ti sọ wípé òun ò fẹ́ nǹkan kan láti ọ̀dọ̀ Àgbàlá Gabriel. Ṣe rí i, tán bá fẹ́ kọ́rọ̀ yìí kó parí pátápátá, kó níyànjú pátápátá, bẹ́ẹ̀ mi ṣe rò ó, kó invite Muyideen, bóyá wọ́n máa fún un ní nǹkan kan kó máa bá tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ mi ṣe rò ó ní o. Ẹ̀yin yàwó, ẹ̀yin bàbá wa, báwo lẹ̀yin ṣe ro ọ̀rọ̀ yẹn? Ẹ bá wa comment sí abẹ́ fídíò yìí. Ẹ mọ̀ pé ẹbọ oṣó ó ṣe é rú, ẹbọ àjẹ́ ó ṣe é rú, ẹbọ aláròká ò ṣe é rú o. Bẹ́ẹ̀ ni o, aláròká ni Muyideen o. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé Àgbàlá Gabriel olórúkọ ni? Wọ́n ní oníyanjú má bà tèmi jẹ́, epo ni mo rù. Tí Pásítọ̀ Àgbàlá Gabriel tó bá fẹ́ ṣe dáadáa ni, kó settle Muyideen, kí Muyideen máa bá tiẹ̀ lọ, nítorí wípé olórúkọ ni Pásítọ̀ Àgbàlá Gabriel. Ṣé ẹ mọ̀ pé ogun aláròká ló burú jù láyé yìí? Á kàn máa ba orúkọ Àgbàlá Gabriel, á máa borúkọ ẹ̀ jẹ́ káàkiri. Kó settle ẹ̀, kó máa bá tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ mi ṣe rò nìyẹn o. Ẹ̀yin yàwó, ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀yin bá ṣe rò, ẹ bá mi comment sábẹ́ fídíò yìí. Ẹ má gbàgbé láti bá wa pín fídíò yìí. Ẹ ṣé gan-an.